O. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ o. Mo Jésù.
Ṣé ibi tá à ń lọ ṣe pàtàkì gan, so mi ò ní time rárá.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, bó tiẹ̀ ṣe ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́.
Babe, má bọ̀. No, no, má bọ̀.
Ẹ gbọ́, ṣáwo lẹ fẹ́ bá sọ̀rọ̀ àbí mi ẹ̀yin méjèèjì? Oh, okay.
Ah, Jésù Kristi. Ẹ má bínú. Ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jíṣẹ́. Ègbé sì ni fún ẹni tí a fi rán tí kò jẹ́. Ah, Jésù Kristi. Ẹ́lí. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Amúmuyí wípé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí ìdílé yín. Bẹ́ẹ̀ ni, àmọ́ ẹ má sọ fún ẹnikẹ́ni o. Bó tilẹ̀ wù kó burú tó, ẹ má jẹ́ kó wọ̀n sí ẹ̀dá alààyè kankan ju ẹ̀yin méjèèjì lọ. Tí ẹ bá wá ṣe léyìí tán, tí ẹ jẹ́ kó wọ̀n sí ẹnikẹ́ni, ohun ayọ̀, ohun ìdùnnú ló máa tibẹ̀ jáde wá.
Okay, so nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa ni pé ká má máa sọ̀rọ̀ wa síta àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ká má máa sọ̀rọ̀ wa fáwọn èèyàn bí àwọn èèyàn máa ń bí èèyàn oríṣiríṣi nǹkan àbí?
bẹ́ẹ̀ni. Nǹkan yòówù tí ò bá dùn kó ṣẹlẹ̀ sídìílé yín, ẹ má sọ fẹ́nikẹ́ni.
Tó lè máa ṣẹlẹ̀. Okay, ká má máa sọ̀rọ̀ wa síta.
Ah! Jésù Kristi, Eli jimbu alomi fi mí. Ah!
No, no, ẹ okay ma, ẹ gbà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nǹkan tí mo sọ fún yín, ẹ bá mi fi sọ́wọ́ sí, ẹ má fi jẹun o.
Yes ma.
Ẹ má jẹ́ kó wọ̀n sí ẹnikẹ́ni o.
Okay ma.
Ẹ má jẹ́ kó wọ̀n sí ẹnikẹ́ni o.
A ti gbọ́ ma.
Àlàáfíà
Ẹ dúró kẹ́ gbà ma, ẹ dúró. Ẹ dúró.
ọ̀fẹ́ la fi fún ni. Ọlọ́run tí a Eli jimbu àrárá o.
Hey, babe.
Hello, baby. What's up?
What's up?
I'm good. What's for my nìyẹn?
Yeah. Yeah, that reminds me. Babe, I need money.
Money for what? You just said you need money and you want me to dip hand inside my pocket and just give you money without knowing what you want to use it for.
The last time I checked, you don't question me.
And this time around, go and check it out. I'm asking you, what do you need money for?
Okay, fine. Mom's is sick, and I need to go check up on her. So I need some money.
Did you just say mom's is sick?
You heard me, no?
Your mother or mine? So you want me to give you money láti lọ fi tọ́jú sickness ìyá ẹ?
My mom.
Will you get out of my house?
Excuse me. Babe, take a chill pill. We're talking about my mom here.
No, tell me. Who's your mom? Who's the mother? Who's the fucking mother?
Babe, you shout.
Get! Are you okay?
Babe, calm down.
Mo ṣe sí kò fẹ́ gbọ́ lọ́wọ́ mi látọ̀ mi tí mo ń mi ẹ.
Hello? No, like, ṣé torí owó tí mo.
Látìgbà tí mo ti ṣe transfer fún ẹ, mo ti ń pe nọ́mbà ẹ kò lọ náà. Ó kàn ring, á drop, á ring, ìgbà mi máa sọ switch off lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ring tán, kí ló ṣẹlẹ̀? Mo tiẹ̀ tó wá wò pé òkè kí n tiẹ̀ tó wá fiẹ́lẹ̀ di Monday. Àná ní Monday náà, dáàdì máa ti ṣe owó sí ẹ. Ó dẹ pé mi. Kí ló rí? Mo ní láti gbé màámi lọ sí hospital now. Ìwọ ló sọ fún mi pé o máa lọ sọ́dọ̀ dókítà, o máa bá dókítà sọ̀rọ̀. Ìwọ tó ló máa bá dókítà sọ̀rọ̀, à ń pè ẹ́ ò gbé kọ́. Hello. Hello. Ah. Ah. Fóyèkẹ́ rèé náà. Fóyèkẹ́.
Olumide Babajide. Ah, good to see you. Hi. Well, orúkọ mi ti change. My name is Foyeke Daniel Akinwale. So meet my husband, his friend Akinwale Daniel.
Nice meeting you.
Ọ̀rẹ́ mi, my friend, Disco.
We used to be good friends.
Good friends. Bó ṣe wà yìí, àwọn ẹ̀fíwèé nìyí o.
Really?
And he really helped out in school.
Kí lẹ wá ṣe mí báyìí?
Àwa ṣe mọ́tò, wọ́n ṣe alignment àti wheel balance.
Oh, èmi náà wá ra epo ni. So bí mo ṣe rí ẹ tó jókòó, ah, Fóyèkẹ́ Adémọ́lá rèé náà.
Èmi rèé, àánú Adémọ́lá kọ́, Adémọ́lá Akínwálé Daniels, thank you.
Okay, Fóyèkẹ́ Daniels.
Oh,
Well, it's fine, babe. Jẹ́ kí mi yọjú sí wọn, so you guys can get along.
oh, okay.
All right, darling.
All right, all right, babe. What's up, jókòó?
Yeah.
Ah, ah. Hey, hey, àbí?
So ti máa rí ọkọ ẹ̀ ni.
Ṣé ọmọ kékeré ló ṣì ń pè mí ni? Ó fẹ́ kí n marry láti gbà wo? Mo ti máa happily married. My husband is a very fantastic. Kí ló ṣẹlẹ̀? You want to kill me? Ah, ọkọ ẹjọ́ tọ̀ìtọ̀ mo máa rí i. Yé ẹjọ́ ẹ wo, mo ti máa rí ọkọ
Kẹ́mi, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń ké?
Kò sí gbogbo. Jọ̀ọ́ máa bọ̀ nílé mi sísè. Please come.
Kí ló ṣẹlẹ̀ at this hour of the day? Ọkọ ẹ̀ ń kọ́?
It's fine, but it's not around. Please start coming.
O ṣọ́ pé kò sí nǹkan kan tó ṣe ẹ́? Okay, I'll be there, I'll be there.
Fred, hope your wife is taking it cool. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, she needs to take it slow.
You know, at this point, kò sí nǹkan tá a fẹ́ ṣe. But it's sọ fún òun náà kó take heart. But we're living fine. We're fine.
She just have to. Because tí a bá ní ká túbọ̀ máa rò gbígbà tí yàn ti gígùn nǹkan tó ti ń jìnnà ni. Kò ní láti máa rò mọ́.
Okay.
Ìgbà wo lòun náà fẹ́ dé? Àmọ́ màá ti pẹ́ níbí báyìí.
Kò ní pẹ́ dé náà, ọkọ̀ sáré jáde.
Mi ì lè dúró dè wọ́n.
Bọ́ tó bá lọ tó bá dúró, ó lè bínú. Tó ṣe dúró díẹ̀.
Tó bá bínú màá bẹ̀. Èmi náà níbi tó important mò ń lọ. So you guys just be fine.
Okay, it's fine. Let me see you.
Oh, okay, some of you.
Babe. Babe, phone ẹ ring.
Hello? Hello? Yes, please. Mo ń gbọ́. Who? Kí lẹ wí? Hello? Gbé hello?
Ta ló ń bá ẹ sọ̀rọ̀? Who called you? Ta ló pè ẹ́? Kí ló ṣẹlẹ̀?
Ó ní àbí ṣó ṣí nọ́mbà dáa ni? Ó kàn ó ní.
Dun, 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 dun. Babe. Má wàá rò bí àwọ̀ mo gbé wá fún ọ. Baby girl mi mo gbé wá fún.
Èwo logun logun baby girl?
Kí ni?
Baby girl bo. Boy, of course.
No, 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 come on now. Ah, baby girl. Oh, no, nice. Take it like that.
Hey, boy. A boy or two boys. No, girl, not for now, please. Oh.
So what? No, no, I'm not a fan. I want a baby.
Akin, see, there's always this bond between a woman and her first son. Tí ọmọ ẹ bá jẹ́ ọkùnrin alákọ̀ọ́bí, àgbàgbé bond yẹn máa ń yàtọ̀.
Okay.
So I don't want to toy with that. I'm not giving you this.
O ti ṣe serious. So wọ́n fẹ́ kó jẹ́ the other way round. Kí èmi àti baby girl mi ká máa.
Whoa! Ah, stop it! Stop it! This is a boy. Oh, sorry, two boys.
Okay. Okay. Fine. Jẹ́ ká ṣe ní fair deal. A boy and a girl.
No, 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 no. Wọ́n ní wá identical.
Ah.
Wọ́n ní wá identical. So, oh, wo.
Jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀, babe.
Ah, hey, eléyìí. Má worry.
Ó máa ń take it serious.
Ṣó mọ nǹkan? Èmi gan fúnra mi ò lè wait kí time scan ti tó kí n wá lọ ṣe scan. Tí bá ti wá ṣe scan, ojú ẹ̀ máa jà. Ọkùnrin, màá sọ fún ẹ wípé, hey, ah, mo bẹ́ẹ̀ gan.
Ẹ pé kí ni? Ẹ pé kí ni? Kọ́.
What? Kí ló ṣe jẹ́rú?
Baby girl ni. Ah, mo tún mọ orúkọ ẹ̀ gan.
Kí ló orúkọ ẹ?
Rebecca.
Rebecca kò Deborah ni.
No, Rebecca wà okay. It's fine, babe. Jẹ́ ká fílẹ̀. Ah, jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀.
Jẹ́ ká fílẹ̀ ní kí ni? Ṣé mo nǹkan tí mo bọ́ lọ́n sọ ni? Well, èmi ò ń gba bribe, so má wulẹ̀ ṣẹ́jú kò lè wẹ̀.
Inú mi ò ṣẹ́jú, ó dàbí nǹkan wọnú.
Nǹkan kó sí ẹ nǹkan kó sí ẹ lójú ni.
No,
Babe, don't talk about it. We're having two boys.
Babe, I love you so much.
You know I love you much more. Ó mọ̀ náà. Ṣé bó fògùn fẹ́ mi ni? Ó fògùn fẹ́ mi ni.
So, wọ́n tá à ń sọ tẹ́lẹ̀ ni pé baby girl ló máa fún mi sọ. Orí pé mo ti fi love get ẹ̀. Come on, I love you ló ti fọ́. Ìwọ ó ti fọ́.
You again. Jọ, kí ló tún fẹ́? Kí ló fẹ́ sọ gan? Because mi ò ní time fún gbogbo nonsense tó máa fẹ́ sọ lẹ́nu o. I don't have your time. What is it? Ọmọ wo ṣá? Ṣé nǹkan míì wà ń bẹ̀ ni? Kí ló tí wọ́n bọ̀bọ̀ yìí ní mi lára? Kí ló fẹ́ gan-an? Àbí ayé ń ṣe ẹ́ ni? Ṣé wọ́n bá mi ṣe wà àtàwọn tó ní ẹ́ ni? Are you okay? Is something wrong with you? Kò ní dáa fún ẹ. Ọmọ àlè. Olóṣì. Wàá kúkú kọ ní tiẹ̀ níwájú because mi ò mọ nǹkan tó jẹ́, mi ò mọ̀ ẹ́. Ọkọ mi já lọ. Iré tọ̀ mí wá. Why are you still sitting? No, you shouldn't wait for me. Oh, yẹ kó mọ̀ kó tiẹ̀ kó wà nù mọ́tò. Ó yá, yá, get up. Let's go, let's go, let's go. Time ti lọ. Ṣe fẹ́ lé? No, Ayọ̀, let's go. Careful. All right.
Mo gbé ọ̀gá o, bàbá o, Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ o. Mo Jésù.
Ṣé ibi tá à ń lọ ṣe pàtàkì gan, so mi ò ní time rárá.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, bó tiẹ̀ ṣe ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́.
Babe, má bọ̀. No, má bọ̀.
Ẹ gbọ́, ṣáwọn lẹ fẹ́ bá sọ̀rọ̀ àbí mi àtẹ̀yìn méjèèjì? Oh, okay.
Ah, Jésù Kristi. Ẹ má bínú o. Ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jíṣẹ́. Ègbé sì ni fún ẹni tí a fi rán tí kò jẹ́. Ah, Jésù Kristi. Ẹ́lí. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Amúmúrí wípé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí ìdílé yín. Bẹ́ẹ̀ ni, àmọ́ ẹ má sọ fún ẹnikẹ́ni o. Bó tilẹ̀ wù kó burú tó, ẹ má jẹ́ kó wọ̀n sí ẹ̀dá alààyè kankan ju ẹ̀yin méjèèjì lọ. Tí ẹ bá wá ṣe léyìí tán, tí ẹ jẹ́ kó wọ̀n sí ẹnikẹ́ni, ohun ayọ̀, ohun ìdùnnú ló máa tibẹ̀ jáde wá.
Okay, so nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa ni pé ká má máa sọ̀rọ̀ wa síta àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ká má máa sọ̀rọ̀ wa fáwọn èèyàn bí àwọn èèyàn máa ń bí èèyàn oríṣiríṣi nǹkan àbí?
bẹ́ẹ̀ni. Nǹkan yòówù tí ò bá dùn kó ṣẹlẹ̀ sídìílé yín, ẹ má sọ fẹ́nikẹ́ni.
Okay, ká má máa sọ̀rọ̀ wa síta.
Ah! Jésù Kristi, Eli jimbu alomi fi mí. Ah!
No, okay ma, ẹ gbà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nǹkan tí mo sọ fún yín, ẹ bá mi fi sọ́wọ́ sí, ẹ má fi jẹun o.
Yes ma.
Ẹ má jẹ́ kó wọ̀n sí ẹnikẹ́ni o.
Okay ma.
Ẹ má jẹ́ kó wọ̀n sí ẹnikẹ́ni o.
A ti gbọ́ ma.
Àlàáfíà
Ẹ dúró kẹ́ gbà ma, ẹ dúró. Ẹ dúró.
ọ̀fẹ́ la fi fún ni.
Why did she report fún ọlọ́pàá? Or because of a pastor?
See, Adunni, kò easy bẹ́ẹ̀ yẹn náà. And bọ̀bọ̀ tá à ń sọ yìí, ó threaten pé ó máa pa ọ́ lọ́mọ. You know, as the man, I need to keep my family safe. Kó tó fa ni ẹ̀ tá a ṣe sọ fọlọ́pàá.
I understand. But still, you should have told me. Kí la wá jọ̀rẹ́ fún? You should have confided in me. Màá ti mọ nǹkan tí màá ṣe.
No.
It's calling.
Pick up, put it on speaker.
It's calling again. Hello.
Anonymous lórúkọ mi.
Mo rí pé ẹ ti pe detective wá sílé yín láti bá yín wá ọmọ tó sọnù, àbí? Eré ọ̀pá lásán lẹ́ ń ṣe.
Did you hear that?
He knows you're here.
I heard. You don't worry.
He knows you're here.
It's fine. It's fine. What I'm just going to advise you both is to stay safe for yourselves and for your kids. I'm going to come here at any point in time to I need any information, okay? Don't cry. I will work on it and I'll get him before he gets to you, okay? Don't cry. I have to leave now. Joe,
Okay.
all right.
And just fún mi ní few minutes.
Bó o ní?
Yes, sir.
Mo rí ọ láti bò mú ọ mójú ìrí o sọ̀rọ̀ lè rán mi létí ibi tá a ti múra.
Ẹ má bínú sir. Látọ̀dọ̀ ọ̀gá yín ni sir.
Ẹ kí wọ́n ló ṣẹlẹ̀?
Wọ́n ní kí n gbá pè fún yín kí ẹ bá ń gbé fún àwọn ọmọ wọn.
Àwọn ọmọ mi àbáwọn ọmọ wọn.
Àwọn ọmọ wọn sir.
Nítorí nbà jẹ́ kó ọmọ pé àwọn ọmọ tèmi ọ̀sìn bí wọn kó wọn wá bí rárá.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir, àwọn ọmọ wọn ni sir.
Ẹ táwọn gbé náà ọ̀gá sì wà lọ́fíìsì o, wọ́n sì rántí ra ápù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bí wọ́n ṣe ń bà wọ́n ọmọ jẹ́ torí ọlọ́ ọmọ táwọn yẹn ọmọ kéékèèké ni ọmọ wọn, àwọn ọmọ ọ̀gá mi, àwọn ọmọ kéékèèké ni wọn.
Bẹ́ẹ̀ ni yà. Ah sir.
Àmọ́ tó o bá rí wọn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jẹ ápù lójú rẹ̀ bí ìgbà tí wọ́n jẹun rí ni.
Ẹ́ really?
Wọ́n fẹ́ràn rẹ̀. Inú fíríjì la máa ń tò sí báyìí, ọ̀gá ó sì tò sínú fíríjì, yóò sì tú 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 tú.
Ó dà bẹ́ẹ̀ sir.
Ọ̀ kò dáa, ìṣe ni wọ́n ń bọ̀ ọmọ jẹ́.
Ah, ó dà bẹ́ẹ̀.
Bí n bá gbé wọnú pálọ̀ nísìn, tí wọ́n bá rí lọ́wọ́ mi báyìí, wọ́n fòrò mọ́ mi báyìí bí ìgbà tó jẹ́ pé bí ìgbà tí ajá bá fẹ́ gbé nǹkan ni.
Ó dà bẹ́ẹ̀.
Kí ló dé? Èmi gan tí mo dàgbà tó yìí, wọ́n jẹ́ ápù rí.
Ẹ já pùrì. Ah, ṣé wàá fẹ́ jẹ́ náà nísìnyí?
Àwọn jẹ́ o, ọmọ pọ́gà ó ti kà síbẹ̀.
Ẹ jẹ kán náà.
Ọ̀gá mi ya wèrè, wọn ò ti kà.
Ẹ jẹ́ náà mi ní sọ.
Ọ̀gá ọmọ iye táwọn rà kó sì lọ, ọmọ ọ̀gá mi tó mi kó sì dànù, kó sì dànù. Ọmọ ọ̀gá mi tó mi èmi kẹ ọ̀gá tó ti máa kà síbẹ̀ ọmọ nǹkan kan ṣé ọmọ ọ̀gá mi.
Kí ló tí Débìkẹ́ ò gbá àwọn ọmọ mi wọlé? Débìkẹ́! Kí ló ṣe Débìkẹ́ tí ò gbá àwọn ọmọ wọlé tó jẹ́ kó sùn báyìí? Irú nọ́sẹ̀sì wo leléyìí náà? Ìrẹ́tọ̀ mi wá. Ìrẹ́tọ̀ mi wá. Ìrẹ́tọ̀ mi wá. Ayọ̀tọ̀ mi wá. Ayọ̀tọ̀ mi wá. Ah. Ìrẹ́tọ̀ mi wá. Ire! Ire! Ẹgbà Débìkẹ́! Ǹdáná! Ayọ̀tọ̀ mi wá. Ẹgbà mi! Ayọ̀tọ̀ mi wá. Wait, wait. Ayọ̀tọ̀ mi wá. Débìkẹ́! Torí lẹ́wù! Ẹgbà mi wá!
Ẹ ǹlẹ́ sà, ẹ jọ̀ọ́ ẹ má bínú fún nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Lórí ọmọ tí wọ́n jí gbé, òun ló jẹ́ ká torí ẹ̀ wá síbí sà. Ọmọ ọ̀dọ̀ tí ẹ̀dìjọ́ ń ṣiṣẹ́ ń bí, ó ti wà ní custody wa. Fún àwọn ìwádìí kan tàbí méjì, ó dẹ̀ ti ṣe àwọn àlàyé kan fún wa. Lára àwọn àlàyé tó wá ṣe fún wa, òun ló jẹ́ ká wá sí ọ̀dọ̀ yín láti wá béèrè tí a fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Gẹ́gẹ́ bí àlàyé tí ọmọ ọ̀dọ̀ ṣe fún wa, ó ní ní ọjọ́ tí àwọn jáde tí wọ́n fi jí ọmọ yẹn gbé sà, ó ní ẹ̀yin lẹ ṣí géètì fóun. Àwa ní ká béèrè pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà.
Ṣe rí wọn ń tó ṣẹlẹ̀ gangan láì ní mú sí láì ní mú kúrò lóòótọ́ ni ojú mi wọ́n ṣe ń bọ̀ bí wọ́n ṣe rìnrìn wọn rèé. Ńgbà wọ́n sì dé, wọ́n láwọn fẹ́ jáde, ọmọ ọ̀dọ̀ àti ọmọ ọ̀gá. Ẹ dákun, kí ni tèmi láti máa béèrè pé mo wọ́n lọ? Mo sì sílẹ̀kùn fún wọn, wọ́n sì jáde ọ̀tọ̀.
Àbí a jẹ́ pé nǹkan tí ó sọ òótọ́ ni.
Bó ṣe rí nù, bó ṣe rí nù, bó ṣe rí nù.
Ẹ bọ̀ n tá a fẹ́ bi yín léèrè báyìí ni pé ẹ jọ̀ọ́ ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ jẹ́wọ́ fún wa, kẹ́ sòótọ́ fún wa so that a lè help investigation táwa ń ṣe lọ́wọ́. Ẹ jọ̀ọ́, kí ni àjọṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti àwọn tí wọ́n jí ọmọ yẹn gbé?
Ẹ̀mí ṣé tí wọ́n béèrè nu?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Kò lè ṣe ń ronú báyìí torí Ọlọ́run. Ṣé pẹ̀lú ọjọ́ orí mi wọ́n sì wàá mọ̀ wọ́n ti ń jíyàn gbé? Ṣé wọ́n sì wàá máa ti ọjọ́ orí ìdá yìí wọ́n jíyàn gbé ńgbà mọ́ wà kéke? Àgbàlagbà ni mí bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ṣé ńgbà mo wá dàgbà tán ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní jí pẹ̀lú papọ̀ mọ́ pẹ̀lú ẹni tó ń jíyàn gbé? Ẹ dákun, Ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ọlọ́pàá, ẹ dé o. Iṣẹ́ tèmi ni ńlá ti ṣílẹ̀kùn. Yálà ọkọ̀ fẹ́ jáde àbẹ̀yàn fẹ́ jáde, yálà èèyàn fẹ́ wọlé àbẹ̀yàn fẹ́ jáde, iṣẹ́ mi ni ntọ́ gbà torí rẹ̀ gbà mí nù. Kódà kọ̀ọ̀kan mi ibi tí wọ́n lọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o, wọn mọ kankan pẹ́ o.
Ok, tí n bá gbọ́ yín yé, tí àlàyé yín tó dẹ̀ yé mi, n tẹ́ ń jẹ́ kó yé mi ni wípé ẹ ò mọ nǹkan kan nípa bí wọ́n ṣe jí ọmọ yẹn gbé, àbí?
Nǹkan ẹ ti rí inú ọ̀rọ̀ mi pé wọ́n mọ kankan pẹ́, ẹ ti rí àbí tẹ́ ẹ bá fẹ́ ṣèkà, ẹ̀yin ọlọ́pàá ẹ mọ sẹ́ o, ẹ ti rí inú ọ̀rọ̀ mi.
Ok, no problem. Pẹ̀lú àlàyé yín yẹn sà, ẹ máa ní láti tẹ̀lé wa dé station wa, so ẹ lè lọ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn ọ̀gá wa bí gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe jẹ́.
Inú mi dùn. Ọlọ́pàá, ọlọ́pàá, èèyàn ìfà sẹ́ni tá yóò fi jáyé ọlọ́pàá lọ́lọ́pàá ọmọ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Yóò ní pé pẹ̀lú gbogbo tí mo sọ yìí nísìnyí, ó dìgbà má sẹ̀ láwọn ọ̀gá yín. Ẹ̀yin náà ẹ̀yin sọmọdé ń di sí ọlọ́pàá. Ẹ̀yẹ́ ẹ̀ sì ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ bá fẹ́ kí n sọ̀rọ̀, ẹgbẹ́ gbohùngbohùn lẹ̀ kó ẹgbóhùn mi kẹ́ lọ sọ fáwọn ọ̀gá yín. Ẹ mọ́ pàrọ̀ fún mi, ẹ mọ́ tàn mí lọ.
Bó tẹ́ mọ̀ wípé àwọn kan náà ló rán wa iṣẹ́ nígbà tí pé a dá iṣẹ́ tiwa jẹ́ fúnra wa.
Yes, sir. I respect ara yín. Move.
Ok, ẹ já lọ sà.
Anthony, what's going on now, eh?
Mr. Akinwale, I'm doing everything possible láti make sure pé a rí ọmọ yín. Investigation is going on at the moment. Ẹ jọ̀ọ́, exercise patience.
Tell me now, it's been 4 weeks. 4 good weeks. Don't tell me not to worry. Kí ni gbogbo eléyìí náà? Ọmọ là ń sọ̀rọ̀ pa ẹ̀. Odindi ọmọ. Eh? Ẹ̀dẹ̀ náà ṣe investigation yìí ṣe kí ni ebi.
Àní a máa bá yín wá ọmọ yín. You just please exercise patience. Ṣó yé yín, I understand what you're feeling. Gbogbo nǹkan tí mo lè ṣe, myself and my team, òun là ń ṣe. We will get your son back to you safe.
See, I don't care. Arrest everybody. Arrest the whole world. I don't care. I need mo fẹ́ rí ọmọ mi now.
A máa ṣe, a máa ṣe. Ṣé gbọ́? All right, ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Mo má worry, wọ́n máa rí ẹ wọ́n ṣiṣẹ́ wọn. Let's just give them time. Eh, jọ̀ọ́. Please, please. Eh, let's stay strong. Babe, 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 babe. Ah.
Olúmídé.
Fóyèkẹ́.
Eh?
Báwo? And where you go?
You want to kill me? Ah, ọkọ ẹjọ́, tọ̀ ìtọ̀ ìmọ̀ máa rí. Yé, ẹjọ́ ẹ wo, mo ti máa rí ọkọ mi ti, ẹ wo, mo ti máa rí, mo ti lọ, mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́, yé, yé, yé.
Hello.
Hello, Olúmídé.
Fóyèkẹ́mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń ké?
Kò sí gbogbo. Jọ̀ọ́ máa bọ̀ nílé mi sísè, please come.
Kí ló ṣẹlẹ̀ at this hour of the day? Ọkọ ẹ̀ ń kọ́?
It's fine, but it's not around. Please start coming.
O ṣọ́ pé kò sí nǹkan kan tó ṣe ẹ́. Okay, I'll be there, I'll be there.
Eh? Ibi tí mò ń lọ jìnnà.
Ọkọ ẹ̀ ńkọ́?
Ó wà, ó wà, ó wà.
Hope you are good.
I'm fine.
I'll see you later in the day.
Okay.
Take care there.
Yeah.
Olúmídé ló rape me. Yes, Olúmídé ló ń ṣe everything láti jọjọ́ ẹ̀. Babe, I saw it clearly. I am scared right now. It's Olúmídé. Hello? Hello, babe. Hello? Ah! Olúmídé ni mo pè. Yé! Gosh. Kí ni mo tún wá ṣe yìí báyìí? Ah! Ó mà ti gbọ́ pé mo ti káṣírí rẹ̀. Tó bá wá bá mi kọ́. Ah! Tó bá mi bọ́ mi dé.
Ìwọ ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. The only thing tó kọ̀ kù ni kò bá mi sign. Right.
Oh, okay.
Because wọn náà fẹ́ kó append signature síbẹ̀. Òun wò pówó ni àbí?
Wallahi.
Ọlá ẹ̀ ni.
No, this is great. No, more impressed.
Thanks for being a good friend.
Hey, Olumide.
Kò bá mi sign.
Okay, I'll do that. I'll do that. Wow. Okay, fine. Fún mi pen kí n.
Ah, mi mú pen down. Ṣé o ní pen nu mọ́tò ni?
Okay, mo ní kan ní mọ́tò. Okay, sorry. But to be honest, I'm impressed.
Ọbẹ̀ yìí.
Bọ́bọ̀ jẹ́ sáré mu. Ah, Fadi.
Okay, o ti get pen.
Ọlọ́run, mo ti get it.
Yeah.
To be honest, like, ah, no, this is great. This is great. Yeah, hello? Sorry? Okay, fine. I'll be there now. Right, like, right away.
Kí ló ṣẹlẹ̀?
My débẹ̀ is Yeah, I have to go.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
I have to rush. I have to rush.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ̀, nǹkan fún mi.
Ẹ gbé drink ẹ dání. Hold on.
For how long have you known him?
Since our school days. Actually, he is my ex-boyfriend.
Sorry? Kí ló mean? You didn't tell me all along. Ọ̀rẹ́ lásán ló pera yín fún mi náà.
This is not the time for that conversation, okay? When last lórí lẹ́yìn school days tó sọ yẹn, gbà ó ló ti rí gbẹ̀yìn?
After our uni days, mi ò tí fojú mi kàn until ìgbà tèmi àtọkọ mi pàdé.
Ṣo ní address ilé? No. Any pictures?
Oh yes, I have his pictures on my phone.
Please send to me. Babe, mi rí mọ́.
Where is the guy? Ọkàn mi sínsìn.
Okay.
Dìde dìde já lọ já lọ já lọ. A ní láti wà.
Kókò sáré kúrò bí nísinsìnyí ṣá.
Báwo wà ní?
Officer,
Yes.
kì í ṣe ọ̀bọ yẹn ni o. Ó dẹ̀ yà mí lẹ́nu gan because a ti gbìyànjú gan, but n tí mo discover ni pé ó dà ń pé akọ̀yìn sí ẹ̀ta rí yẹn tá a fi túlẹ̀ dé báyìí yẹn, ó dà ń pé òun ló fún wa ní issue.
But ìgbà tí mo débẹ̀ nísìnyí, mo discover pé no, because bí ẹ̀sìn bọ̀bọ̀ tọ̀hún yẹn ó pọ̀ rẹpẹtẹ, you understand?
Okay.
But eléyìí ó kàn ní díẹ̀ ni, though the same haircut ni irun wọn o, but òun kọ́.
Wọ́n ní, okay. Ẹ̀ dúnú, báwo ni bọ̀bọ́ yìí ṣe wá ń escape by?
Ah, mi really understand. Oh, ah, ó dà pé ó smart díẹ̀, but kò sí wàhálà, ṣe bí iṣẹ́ tiwa ni. Àá máa rí mú.
Ọlọ́run á fún wa mú. Ọlọ́run á fún wa mú.
A tún máa continue yẹn wa náà ni. It's okay. So let's go.
I saw him at close range. Kí n gbójú sílẹ̀, kí n wọrí fóònù mi, kí n wò ó pé bóyá òun ni àbí òun kọ́. Let me confirm, ó ti sá lọ. Ìyẹn ló mú mi kí n máa suspect pé dàbí bọ́bọ́ yìí, he knows something. Ó ti mọ̀ pé mo ti ń trail òun. Kó máa bọ̀ bí báyìí, she's gonna monitor your home and make sure that you both and your family, you're safe.
Thank you so much.
Mo kò ní kí wá inform yín ni o.
Okay, Adunni. Now tó ti sá lọ, what else can we do?
Nothing, nothing for now. You just stay home and stay safe. I'm doing everything possible that I can, okay? I'm doing everything that I can.
Thank you. Thank you so much.
All right.
Thank you.
I have to go. Eh? Please. I have to go.
No, it's fine. Hey. Don't she buy now? You need to be strong.
Shoot. On your knees. Down. Slowly. Move, I shoot. Oh yeah. Kíkẹ́, lọ gbọ́mọ yẹn. Move. Stay there. Your hands behind your back. Slowly. Dìde. Slowly. Move. Etí ń dùn ẹ̀ ní. I said move.
Olúmídé.
Báwo ni Fèyíkẹ́?
Wà
Ó sọ fún mi pé ò ń bọ̀ nbí.
ẹ mi ì lè sọ. Wo,
Kí ló ṣẹlẹ̀?
mo ti ní issue, mo ti ní problem kan.
Kí ló ṣẹlẹ̀?
Mo pe daddy mi, mo ti ń bá wọn sọ̀rọ̀, daddy sọ pé àwọn ò lè rówó send sí mi until Monday.
Ẹ Monday ò pẹ́ now.
Ah, Monday pẹ́, portal máa close lọ́la Friday. Monday pẹ́, mi dẹ̀ nẹ́lòmíì tí mo fẹ́ pé mi níbòmíì tí mo fẹ́ lọ. Mo mọ̀ pé kò kí n ṣe right time fún wọn náà, but what do I do? Ní final year, tí mi ò bá ti lè ṣe exam mi báyìí, tí n bá ti lè miss registration báyìí tí mo ṣe, ó di next semester nìyẹn, mo ti lose semester, extra year nìyẹn already.
But Fèyíkẹ́, you know I don't have money. But Monday ò pẹ́ jù.
Ó ti pẹ́, registration máa close, late registration la wà báyìí already. Ó mọ̀ kí extra 20K ti gorí ẹ̀.
The only money in my account now, owó tí ẹ̀gbọ́n send pé ká fi gbé màámi lọ sí hospital ni. Ó dẹ̀ mọ̀ pé condition wọn ti critical gan báyìí.
Mo mọ̀, condition wọn náà ti critical tẹ́lẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí mo rò ní má bínú, mo kàn rò bẹ́ẹ̀ ni o. Mo rò pé bí mumsy ṣe wà yẹn, a sì lè ra oògùn fún wọn títí di Monday. So kí mi sáré lọ ṣe registration yẹn, tí daddy mi bá dẹ̀ ti send owó, màá kàn gbé wọn lọ ni. Àbí kó tiẹ̀ jẹ́ pé a máa gbé wọn lọ sí hospital ǹsìn, mi máa lọ bá doctor sọ̀rọ̀ pé mo fẹ́ sáré lọ hustle fowó. Tó bá ti wá send owó yẹn sí mi, á kàn san owó doctor ni. Any of the two la lè san. Ó mọ̀ pé kò sẹ́ni tí mo fẹ́ lọ sọ fún ní school. Wọ́n ti fún wa ní extra one month, in fact 2 months. Tí mi bá ti sọ́n sìn báyìí, registration ti close. Semester kan ti lọ nìyẹn, extra year.
The only thing tó fi ń hook mi ní final year. But you know, màámi.
Mo mọ̀, màmá tàwa méjèèjì ni. Jọ Olúmídé, mo fọlọ́run bàbá, ìwọ nìkan ni mo ní o.
But ṣé daddy ò ní disappoint Monday?
Ah, daddy, ògbọ́n náà wọn kí daddy ò kì í disappoint. Monday báyìí, first thing in the morning, tó máa ṣe ń send ẹ̀ báyìí, èmi ti send ẹ̀ sí ẹ, ara mummy máa yá.
Ìwọ ló máa bá doctor sọ̀rọ̀, mi mọ̀ nǹkan tí mo lè bá wọn sọ.
Máa bá máa tẹ̀lé ọmọ, in fact èmi fúnra mi máa treat wọn lọ́ máa tend sí wọn.
Nǹkan dẹ̀ máa attend sí màámi.
Ó ṣe Olúmídé, ó ṣe, má rò mọ́, má rò mọ́, má rò mọ́, ó ti ro dáadáa, ó ti wà okay. Ó ṣe.
Ẹ kí ni ká ṣe bá?
Ó yá, kan transfer sí mi kí n máa sáré lọ sí school.
Come, jẹ́ mú ATM mi lókè.
Ó ṣe. Ẹ ṣé ò lè ṣe transfer fún mi ni kí n máa lọ sí school, má gba ATM. Ṣe transfer fún mi, ó ṣe, ó dàbọ̀, ó ṣe gan, ó dàbọ̀.
Alright. Ọlá mi ò dẹ̀ jọ́ now. Owó yìí ti ń lọ sí 2 weeks. Condition màámi ń critical sí mi. Ó dẹ̀ jọ́ now, ó dẹ̀ ó jọ́. Ìgbà wo ló fẹ́ fún mi lówó yẹn? Ó dẹ̀ mọ̀ pé mo sọ kíní yìí o. Bóyá jọ, màmá expect. O ṣé.
Mommy, mommy, ah, hey, mommy. Mo dẹ́rù. Ẹ wo mami, ẹ wo mami o, mi tí ẹ mú kó tẹ̀ yé mi, ẹ wo mi mọ̀ mi mọ̀ ẹ wọ́ wọ́.
Kí ló ṣe wọ́n? Kí ló ṣe màámi? Màámi! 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 Ṣọ́ọ̀ṣì ló gún wọn.
Ó ti lọ, ó ti lọ.
Màámi! Màámi! Jẹ́ pé bọ̀dá mi.
Ah, bọ̀dá mi.
Màámi!
Ah, mami.
Màámi!
Ah, mami, ẹ wò mí, mami.
Màámi!
Mami.
Màámi!
Mami, ah, mami, ẹ dìde. Mami, ẹ dìde.
Hello, Mr. Man. Kí ló dé? O dẹ̀ ń fi phone disturb ẹni ẹlẹ́ni. No, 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 no. Don't talk to me like that. Jọ̀ọ́, nǹkan kan ni mo fẹ́ kó ṣe. Mo fẹ́ bẹ́ẹ̀ ni. Má pè fóònù yín mọ́. Ever. Don't. Don't call this number again.
Hello, Olúmídé. Má bínú, ọkọ mi ló bá sọ̀rọ̀ ǹsìn. Ó ní bóyá kó má pè mí mọ́.
Bóyá bí ti báwo. Kó má pè ẹ́ mọ́ ni kí ni bóyá bóyá wo. Kó má pè ẹ́ mọ́.
Ó ní pé kó má pè mí mọ́. Má bínú. Màá rí ẹ later. Má bẹ̀ no. A ní sọ̀rọ̀ later. Ó ní pé kó má bá mi sọ̀rọ̀ mọ́. Okay. Ó dá. But that was so harsh now. Kò ṣàṣe ẹ́, kò dẹ̀ ṣe mí náà tẹ́lẹ̀.
That's bí ti báwo. I was talking to my woman now. Kí ló mean? I don't joke with you. You know that.
But he's also a man. Tó bá tẹ̀ máa bá sọ, you should have just.
So ìwọ ní feelings bẹ́ẹ̀ yẹn ń sìn àbí? Sure.
Mo níṣẹ́ kan tí mo fẹ́ gbé fún ẹ. Bó ṣe wà ẹ́, ṣe o lè ṣe bí ẹlẹ́mìí.
Ẹlẹ́mìí. Sórí nǹkan tó bá ṣáà ti máa yọ owó tó ti máa yọ kinní yìí, mo lè ṣe anything tó bá ní kí n ṣe, màá ṣe.
O sure. Wàá dẹ̀ ṣe tó máa perfect.
Perfect.
Wàá dẹ̀ yọ gbogbo eyelashes tó dàbí abẹ̀bẹ̀ yìí.
Dànù dànù. Hey! Bàbá mi mímọ́ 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 o. Alẹ́ náà tìrí kùjà lè fà á. Mọ̀tẹ́kọ̀ lẹ́nẹ́kwẹ́ nẹ́kwẹ́ nẹ́kwẹ́ nẹ́kwẹ́.
Send account number sí mi.
Ẹ́ account number
Nǹkan tí mò ń fẹ́ gangan yẹn.
02 abalẹ́kọ̀ọ́sẹ̀ 34 nẹ́kwẹ́ nẹ́sọ̀ nẹ́kwẹ́ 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 46.
If I have my way, màá ti pa ẹ́ tipẹ́. Fún kò ní kó bá mi sign.
Oh, okay.
Because wọn náà fẹ́ kó append signature síbẹ̀. Òun wò pówó ni àbí?
Wallahi.
Ọlá ẹ ni.
No, this is great. Ah, no, more impressed, bro.
Thanks for being a good friend.
Hey, Olumide.
Kó bá mi sign.
Okay, I'll do that. I'll do that. Wow. Okay, fine. Fún mi pen kí n.
Ah, mi mú pen down. Ṣé o ní pen nu mọ́tò ni?
Okay, mo ní kan ní mọ́tò. Okay, sorry. But to be honest, I'm impressed.
Okay.
Bọ́bọ̀ jẹ́ sáré mu. Ah, Ọlọ́run, mo ti get there.
Okay, o ti get pen. Yeah.
To be honest, like, ah, no, this is great. This is great. Yeah, hello? Sorry? Okay, fine, but I'll be
There now, right, like Ma débẹ̀ nsìn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
I have to go, I have to rush, I have to rush.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ gbé drink ẹ dání. Hold on.
Nǹkan tó kọ̀ dùn mí ni pé ẹ jẹ́ kí n lose ọmọ.
Bó o ní?
Yes, sir.
Wọ́n rí ọ láti bò mú ọmọ ojú ìrí o sọ̀rọ̀ lè rán mi létí ibi tá a ti múra.
Ẹ má bínú sir. Látọ̀dọ̀ ọ̀gá yín ni sir.
Ẹ kí wọ́n ló ṣẹlẹ̀?
Wọ́n ní kí n gbá pè fún yín kẹ́ bá ń gbé fún àwọn ọmọ wọn.
Àwọn ọmọ mi àbáwọn ọmọ wọn?
Àwọn ọmọ wọn sir.
Nítorí nbà jẹ́ kó ọmọ pé àwọn ọmọ tèmi ọ̀sìn bí wọn kó wọn wá bí rárá.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ wọn sir.
Ẹ táwọn gbé náà ọ̀gá sì wà lọ́fíìsì o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì rántí ra ápù. Ẹ wo bí wọ́n ṣe ń bà wọ́n ọmọ jẹ́ torí ọlọ́. Ọmọ táwọn yóò ọmọ kéékèèké ni ọmọ wọn, àwọn ọmọ ọ̀gá mi, àwọn ọmọ kéékèèké ni wọn.
Bẹ́ẹ̀ni yà. Ah sir.
Àmọ́ tó o bá rí wọn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jẹ ápù lójú rẹ̀ bí ìgbà tí wọ́n jẹun rí ni.
Ẹ́ really?
Wọ́n fẹ́ràn rẹ̀. Inú fíríjì la máa ń tò sí báyìí. Ọ̀gá ó sì tò sínú fíríjì, yóò sì tú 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 tú.
Ó dà bẹ́ẹ̀ sir.
Ọ̀ kò dáa, ìṣe ni wọ́n ń bọ̀ ọmọ jẹ́.
Ah, ó dà bẹ́ẹ̀.
Mi máa gbé wọnú pálọ̀ nísìn tí wọ́n bá rí lọ́wọ́ mi báyìí, wọ́n fòrò mọ́ mi báyìí bí ìgbà tó jẹ́ pé bí ìgbà tí ajá bá fẹ́ gbé nǹkan ni.
Ó dà bẹ́ẹ̀.
Kí ló dé? Èmi gan tí mo dàgbà tó yìí, wọ́n jẹ́ ápù rí.
Ẹ já pùrì. Ah, ṣé wàá fẹ́ jẹ́ náà nísìn?
Àwọn jẹ́ o, ọmọ pọ̀ gan ó ti kà síbẹ̀.
Ẹ jẹ kán náà.
Ọ̀gá mi ya wèrè, wọn ti kà.
Ẹ jẹ́ náà mi ní sọ.
Ọ̀gá ọmọ iye táwọn rà kó sì lọ, ọmọ ọ̀gá mi tó mi kó sì dànù, kó sì dànù. Ọmọ ọ̀gá mi tó mi èmi kẹ ọ̀gá tó ti máa kà síbẹ̀ ọmọ nǹkan kan ṣé ọmọ ọ̀gá mi.
Ah ah. Kí ló tí Débìkẹ́ ò gbá àwọn ọmọ mi wọlé? Débìkẹ́! Kí ló ṣe Débìkẹ́ tí ò gbá àwọn ọmọ wọlé tó jẹ́ kó sùn báyìí? Irú nonsense wo leléyìí náà? Ìrẹ́tọ̀ mi wá. Ìrẹ́tọ̀ mi wá. Ìrẹ́tọ̀ mi wá. Ayọ̀tọ̀ mi wá. Ayọ̀tọ̀ mi wá. Ah. Ìrẹ́tọ̀ mi wá. Ire! Ire! Ẹgbà Débìkẹ́! Ìdáná! Ayọ̀tọ̀ mi wá. Ẹgbà mi! Ayọ̀tọ̀ mi wá. Wait, wait! Ayọ̀tọ̀ mi wá. Débìkẹ́! Torí lẹ́wù! Ẹgbà mi wá!
Well, mo lè sọ wípé ẹ̀yin méjèèjì lẹ jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àti family àti wọ́n fúnra ẹ̀. Tí èèyàn bá dẹ̀ ti overreact lórí nǹkan tó bá ń ṣẹlẹ̀, bó ṣe máa ń rí fún nìyẹn. Can you imagine? Ẹ́ wọ́n kò sí problem. Gbogbo ìwà tó hù pátá, ìwọ náà kúkú mọ ìlú tó wà, ó dẹ̀ mọ òfin tó guide everybody wa. No problem. But next time, mo mọ̀ wípé gbogbo ìwà tó hù yìí ò ní hù mọ́. Kò sí wàhálà. Pẹ̀lú permission láti ọ̀dọ̀ ọ̀gá, I am very sure wípé àárọ̀ ọ̀la a máa charge ẹ sí court. And of course, ìwọ fúnra ẹ mọ nǹkan tí a máa charge ẹ sí court fún. Yes, because gbogbo ẹ̀sùn pátá ọrùn ẹ ló wà. Ìwọ kan náà ló ń rape. Ìwọ kan náà ló pààyàn. O tún kidnap. Can you imagine? Ní ìwọ nìkan ṣoṣo, no problem. But tó bá dé court, òfin á sọ bóyá lóòótọ́ àti lódodo ló jẹ̀bi nǹkan tí àwa gbé wá tàbí o free. But I'm very sure wípé àjọmọ̀ òfin ilẹ̀ wa ni. No problem. Yes, ma.
Take him away.
All right. Shh. Can you please move? Go, my friend. Let's go.
Ní ṣe náà pé sàlọ́ máa ń